Kidnapper ni mí.
Sinimá titun Ọgbẹ́ Ọkàn kì í tètè jiná. Ọgbẹ́ ọkàn o. Nínú ayé yìí kò sí ohun tá a bò tá ò ní ṣí. Ọgbẹ́ ọkàn ní kí ẹ̀rọ kẹ́wọ́. Sinimá jura wọn lọ lóòótọ́, mo gbà ó.
Sinimá titun Ọgbẹ́ Ọkàn, jójó iná tó ń jóni lábẹ́ aṣọ, àròkàn tó fa ikú àsundà tó lè gba ẹ̀mí ẹni lójijì, ìpè ìjáyà tó mú àgbàlagbà wakọ̀ lọ́ọ̀dẹ̀, tó mú ọmọ kékeré dún bí òròmọdìẹ, ajínigbé kidnapper tó fojú hàn gbangba. Wọ́n ní Ọdúnládé Adékọ́lá ló gbé ọmọ Honourable Adéòtí, ẹni eré àyànfẹ́ aráàlú. Ẹgbọ́, kí ló dé? Ọgbẹ́ ọkàn, oró fún oró, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, tit for tat, fire for fire, no retreat, no surrender.
Wọ́n sọ fún ẹni wípé bàtà tí elégbèdè bá bọ́ sílẹ̀, kò sí bàbá ẹranko tó lè wọ̀.
Ah, ìgbà ló change orúkọ ẹ sí Elégbèdè? Èmi rò pé lọ́ọ̀rẹ́ ló ń jẹ́ ni.
Ó better kó fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, kó má lọ report fáwọn ọlọ́pàá ni mo sọ fún ẹ. Máa pa wọ́n, kò ní rí wọn mọ́ láéláé, mi ni mo sọ bẹ́ẹ̀.
Ọmọ Mr. Olújídé ni sir. Mr. Olújídé tí ẹni ẹ mistakenly yìnbọn fún lẹ́yìn lọ́jọ́ sí sir.
Ẹ so ẹ kí wàá nìyẹn ní í ṣe pẹ̀lú ìtàn sọ.
Sinimá titun Ọgbẹ́ Ọkàn, another blockbuster written and produced by Ajewole Lawrence Solanke, the producer of that great movie titled Ọba. Ṣẹ́gun Ògúngbè ló direct eléyìí, edited by Ọlákúnlé Ọlábọ̀dé Bíkà, starring Ọdúnládé Adékọ́lá, Ajewole Lawrence Solanke, Yẹmí Ṣọládé, Madam Sajẹ, Ṣẹ́gun Ògúngbè, Owólabí Àjàsà, Wùmí Àjíbóyè, Dọlápọ̀ Oyèbámijí, Lékan Ọlátúnjí, Ṣeun Ògúntóyìnbó, Mọ̀nsúrù Ìjàyégbèmí, Yọmí Ṣóyọ̀ǹbọ̀, Anna Sodiya, Gbẹ̀ngà Adébáyọ̀, Imalian Boy, Ẹni Ìtàn Ẹni Afẹ́, Kabiru Adéyínká àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun yìí, Ọgbẹ́ Ọkàn, subtitled in English. Ó ti jáde. Grab your copy now, now, now.